Tó ọ̀dà.
Kànmí.
Yes.
Fìdítì ni wàá wíwá.
Ibà ní Bọ́láńlé lọ tì.
Paris ló lọ.
Oh, thank you, Daddy. Thank
Ta ni mo mọ̀ tí ń bá fínra tí wọ́n fi lọ gbẹ́mí rẹ̀ sórí àtẹ?
Elédùà ó bá mi yẹ̀yẹ́ yín.
Ah, ẹ káàbọ̀.
Ẹ̀kọ́ àwọn igbó ẹ̀rùwà àwọn ọ̀nà.
Sórí ọmọ orí ìkẹyìn kò ń ṣẹni tó lè túmọ̀ rárá o.
Ẹni ìyá ọjà. Kò sọ́kì mọ́ yín lọ́wọ́.
Kànmí ọmọ Mopélọ́lá.
Olúwa mi ní ọ̀sábọ̀ kó bá mi ìjà kalẹ̀ káwọn mẹ́rọ̀.
Má bínú, mo kàn fẹ́ mọ̀ bóyá àjẹ́ ni ẹ́ ni.
Join this weekend on Premium TV.
Adekaz